Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, Broken Trust ni. Mo ti rìn káàkiri gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, your Alárìnká of YouTube one. Mo tún ti dé. Broken Trust ni mo mú wá fún yín. Tí ẹ bá ń wá eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò tí ẹ wá rí, ẹ lọ wo Broken Trust torí wípé ó dá lórí ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi. Tó bá ti jẹ́ lọ́rọ̀ orí ìgbéyàwó báyìí, èmi á máa fẹ́ràn kí n máa sọ̀rọ̀ lé lórí. Nínú eléyìí, máa sọ àwọn nǹkan kùdìẹ̀kudiẹ díẹ̀ tó wà níbẹ̀. Ẹ̀yin ẹ ṣáà wà pẹ̀lú mi títí tí ẹ máa fi mọ kùdìẹ̀kudiẹ yẹn. Kí n tó wá lọ, orí Yorùbá Trust, orí Yorùbá Plus TV, ẹ má bínú. Ibẹ̀ lẹ ti máa rí eré àgbéléwò yìí wò lóní kíkún. Bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀ nínú Broken Trust? Fún ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà báyìí, eléyìí tẹ̀ ṣe ń bíba iná tó, àmọ́ ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi like kẹ́ tó lọ. Ẹ̀hẹn, fún àwa tá a ti wò ó, ṣe rí rọ́kàn mi. Èmi lérò wípé ìyàwó yẹn náà ó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Nígbà tọ́kọ ẹ ti sọ pé báyìí ni, ó wá padà gbé ìpè nìyẹn. Ó ṣe kí ni, ó yẹ kó sọ fọ́kọ, ó sọ fọ́kọ, ó bùṣe gìjà, ó lọ. Àmọ́ bí ọkọ yẹn ṣe ń ṣe bí arìnrìn, e dey do me anyhow. I say, "Ah ah, ìwọ odidi real man, you don dey do like, you come dey do like real man. Wetin be this?" Ló bá ń ṣe bí real man bá pé, ah ah. Kọ́kùnrin máa ké báyìí, kó máa wà emotion báyìí. Nígbà tó ti wá ṣẹlẹ̀ nìyẹn, o ò pè ìyàwó ẹ kó sọ fún wa ní pé gbóyún ọmọ àlè wálé. Ṣé rí ibi tó ti bí mi nínú ni wípé, ó ń sọ wípé oyún ọmọ àlè ni, bẹ́ẹ̀ ni ìwọ dẹ̀ rèé, ó súnmọ́, ó súnmọ́ àbó súnmọ́. You súnmọ́ now, you knack the woman, you sleep with the woman. Ó wá ń sọ wípé èmi tí ẹ lérò pé bóyá kò súnmọ́ rárá. Ṣé ẹ wá rí kùjẹkùjẹ tó kú tó wà níbẹ̀? Kí n tó sọ yẹn, ẹ jẹ́ ń sọ orúkọ àwọn tó wà ní eré àgbéléwò yìí. Ṣé ẹ rí bàbá ọkọ Marvin Tokunbo? Mo máa fẹ́ràn ọ̀gbẹ́ni yìí o. Mo fẹ́ràn wọn pọ̀ gidi gan-an ni. Torí pé the man dey always dey give us the action. He know how to do eré àgbéléwò very well. Ọmọ eré àgbéléwò yìí ṣe dáadáa. Wọ́n kọ́ṣẹ́, wọ́n mọṣẹ́. Inú wọn ni Idris Gbàdámọ́sí. Ẹ̀yin náà àwọn tó kópa ńbẹ̀ nìyẹn. Ṣé wàá rí Túndé Adérìnóyè? Ah ah. Àwọn the doctor nìyẹn, àwọn ló ṣe doctor nínú eré àgbéléwò yìí. Àníkẹ́ Àmì, òun ló ṣe ìyàwó. Ṣé ẹ rí wọ́n lo ọmọ àwọn ọmọbìnrin tó jẹ́ ẹ̀mọ̀ Michelle àti Raimot, àbí kí lorúkọ ọmọ náà? Rihanna àbí bóyá Rihanna ní ìmọ̀ orúkọ ẹ̀ pé ẹ má bínú. Àwọn ni wọ́n ṣe ọmọ. Ṣé wàá rí kùjẹkùjẹ tí mo ní ó kú wà ńbẹ̀ ni wípé kò yẹ kó jẹ́ pé doctor ni ó ṣẹ̀ máa wá tanná sí ọ̀rọ̀ yẹn torí it no make sense. Odidi ọkùnrin kó má lè tó lẹ̀ tó wá jẹ́ wípé ọ̀rẹ́ doctor ló ṣẹ̀ wá ṣe kínní. Ibẹ̀ yẹn mi ò fẹ́ bẹ́ẹ̀ fi taratara sí i. Àmọ́ fún àwa tí ó bá jẹ́ pé a fẹ́ràn ká máa wo eré àgbéléwò tó bá dá lé orí marriage, orí ìgbéyàwó, orí ilé, orí family, Broken Trust jẹ́ eré àgbéléwò tó jẹ́ wípé ẹ lè wò tí ò ní gbà àkókò yín tí ẹ̀ dẹ̀ ní pòṣé ń di ẹ̀. Kùjẹkùjẹ tó wà níbẹ̀ náà ni mo ti sọ yẹn pé ibi ọwọ́ ẹ̀yìn wọn ṣe kínní. Tó bá dẹ̀ fẹ́ rí ọkọ àtijọ́ tó ti bímọ fún, ó get bó ṣe yẹ kó rí. Ìyàwó náà ó yẹ kó jẹ ẹgba torí pé kò gbọ́rọ̀ sí ọkọ lẹ́nu. Ó ti jẹ́ kí ògiri lanu. Ó dẹ̀ wá lọ, ó dé nìyẹn. Kò sọ fọ́kọ ẹ̀ pé àwọn máa lọ rí lágbájá. So òun ló wá ń fà tó rí ọkọ náà fi ń ronú wípé tó bá jẹ́ pé bó ṣe lọ ó dé, ó sọ fọ́kọ. Another case nìyẹn pé ó ti ẹ̀ pé ẹ, ó tún jáde yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ níbọ̀. Ó wá lọ ó dé, ò sọ nǹkan kan. Ọkọ á rò bẹ́ẹ̀ wípé bóyá wọ́n ti ń bá ara wọn sùn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí ni kí n rate ẹ̀? Ẹ jẹ́ n fún wọn ní máàkì wọn kí n tó máa lọ. Màá fún wọn ní 7 over 10, wọ́n gba 7 nínú 10. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ wípé olùkọ́ tèmi, èmi ò ń sábà fún akẹ́kọ̀ọ́ mi fún wọn ní gbogbo máàkì tán. Àmọ́ wọ́n gbìyànjú. Orí Àpáta Plus TV, ibẹ̀ lẹ ti máa rí wò ní kíkún. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kí n tó máa lọ, ẹ bá mi like fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni, ibi tí ẹ ti ń rí ra data, Ọlọ́run ò ní fi wọ́n yín o. Ọwọ́ yín báyìí kò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.